Ọlọ́run ọba, kò lè ṣe, kò lè ṣe. Ó ṣe kínní, kò lè ṣe, kò lè ṣe. Ó ṣe kejì, kò lè ṣe, kò lè ṣe. Ó ṣe kẹta, ẹ̀kẹrin lélẹ́yìí o. Mọ́tò ni o, mọ́tò ni o. Èmi lọ fún o, Zaria ló ní o. Ẹ lọ sọ fún wọn lé o. Àwọn òfò tiwa ká máa lọ fi kóbìnrin, àgbà lọ kọ́ àwọn àdírẹ́sì àwọn òṣè yẹn, àfi ń ṣe nǹkan sílùú ni. Èyí tí ò bá tẹ́ lọ́rùn, kó lọ kú dànù.
Ọmọ MC làwà o, ọmọ Tinubu làwà. Ọ̀gbẹ́ni wa ò lè fọkàn tí wọ́n pa ọ̀gá àwọn àwọ̀ ẹ̀ o. Tó bá fún ẹ mọ́tò, wọn fún ẹ nìyẹn o. Kó sápò ṣe pé wọ́n ṣe. Ọ̀dọ̀ MC làwà wà o. Ẹ bá gbọ́ lé àwọn àgbà bọ̀, ọmọ ọ̀gá làwà. Ẹ pè mí lọ́mọ ọ̀gá, ọmọ MC. Àbújá lọ́gà wà. Tó bá gbọ́gà kó lẹ́kọ̀ọ́, wọ́n transfer ọ̀gá sókè ni. Ọ̀gá ò ní wọlé MC. Ẹ má má fọ̀gá pa o.
You see, ṣe rí ọ̀rọ̀ MC Olúọmọ, Koko Zaria àti Mustapha Sego ni mo fẹ́ sọ.
Ọ̀gbẹ́ni, má lọ wáìnì wa o. Ó sáwọn pé apá bí àdá ara apá sàlẹ̀ bẹ̀rẹ̀ ọkọ̀ wo. Ọmọ burúkú làwà, ọmọ dáadáa, ó sì wà níwájú ilé dáadé o tó gbowó jẹ o. Ó sáwọn pé ọmọ burúkú làwà o. Wo, ọmọ MC làwà o, ọmọ Tinubu làwà. Ọ̀gbẹ́ni wa ò lè fọkàn tí wọ́n pa ọ̀gá àmà wọ̀ ẹ́ o. Tó bá fún ẹ mọ́tò, wọ́n fún ẹ nìyẹn o. Kó sápò ṣe wípé wọ́n ṣe. Ọ̀dọ̀ MC làwà wà o. Tẹ́ bá gbówó lé àwọn àgbà bọ̀, ọmọ ọ̀gá làwà. Ẹ pè mí lọ́mọ ọ̀gá, ọmọ MC. Àbújá lọ́gà wà. Tó bá gbọ́gà kó lẹ́kọ̀ọ́, wọ́n transfer ọ̀gá sókè ni. Ọ̀gá ò ní wálé MC. Ẹ má má fọ̀gá pa o, kò tí bàjẹ́ fọ́gà o. MC sì ń tẹ̀wọ́ o. Ọ̀dàlẹ̀ ní MC ò tẹ̀wọ́ fún mọ́ o. Ó ti yé yín. MC ń gbé mọ́tò lẹ̀, MC fáwọn èèyàn lé, MC fáwọn èèyàn lówó. Ọ̀dà aláyé ti tún, ó ti ṣèmí ni, wọ́n ti tún mí ṣe. Ẹ ṣèmí lọ ń sọ dátì ẹ mọ̀ máyọ̀ bá tì mí lọ, bá tiẹ̀ lọ, máyọ̀ bá tì mí lọ ló ń ṣe. Ó ti yẹn ọ̀gá. Tó bá lọ ń wáyìn ọ̀gá wa, ọ̀dọ̀ MC láwà wà o. Ó lè má fọ̀gá wa pa o. Ó sábà pọ̀ ọmọ ọ̀gá lèmi, ọmọ MC lèmi o. Ọmọ Tinubu, ọmọ MC, ó lè má fọ̀gá pa o. Wá o, ó kọ́lé lẹ́yìn ọ̀gá o, ọ̀ndà ọ̀gá ó kọ́lé o. Òun wáyìn nìyí sọ fún ẹṣẹ́ àbọ̀ fún ẹṣẹ́ tó bá sí MC. Wọn ò lè mọ ẹ o, mi ò mọ ẹ o. Lórúkọ o jẹ́yàn, ọ̀dọ̀ ọ̀gá ló ti jẹ́yàn o. Òkè orọ́gà mi ó ti lọ nàgà. Ó yá, tó bá nàgà ó lè dọ̀gá, ó wá nàgà síbòmí. Tó bá fún ẹ mọ́tò níbòmí, ọ̀gbẹ́ni sọ́gbó oṣù mọ́ lóore, ó máa mọ́ lóore, má máa lọ fi bú ọ̀gá ẹlòmíì. Ó yá, yèbí wọn ló sá lọ wá sí dúró tán sọ́dọ̀ ọ̀gá tiwa o. Wá sóhun àìní MC Olúọmọ Gbadéwọ́ọ̀lù lóṣòdì lọ́gá tiwa number one lẹ́kọ̀ọ́, làbújá gan kò kéré. Òun àìsà ṣé ń lẹ́yìn ni àbí lọ́rùn? Ẹ dúró lápá bí, ẹ dúró lápá bẹ̀yẹ. Ó yá, MC, ẹ̀yin fans MC.
Nítorí ẹ̀ tó bá ti lọ bìkan, má la tán, má máa la tán, dúró lójú kan. Ẹ dẹ̀ wo, ẹ wo sí Ọlọ́run ọba, kò lè ṣe, kò lè ṣe. Ó ṣe kínní, kò lè ṣe, kò lè ṣe. Ó ṣe kejì, kò lè ṣe, kò lè ṣe. Ó ṣe kẹta, ẹ̀kẹrin lélẹ́yìí o. Mọ́tò ni o, mọ́tò ni o. Èmi lọ fún o, Zaria ló ní o. Ẹ lọ sọ fún wọn lé o. Àwọn òfò tiwa ká máa lọ fi kóbìnrin, àgbà lọ kọ́ àwọn àdírẹ́sì àwọn òṣè yẹn, àfi ń ṣe nǹkan sílùú ni. Èyí tí ò bá tẹ́ lọ́rùn, kó lọ kú dànù.
Ọ̀gbẹ́ni, ọmọ ọ̀gá lèmi ò. Tó bá ń wọ̀n ẹ̀kọ́ fún ẹ mọ́tò, ṣé nílẹ̀ MC ti ń fún yàn mọ́tò ni? Ó yá o, tó bá fún ẹ mọ́tò lẹ́nìí o, tó wá tẹ̀lẹ́nu lẹ́nìí, ó yá o, MC ló tẹ̀lé tó fi ga. Tó bá tẹ̀lé ọ̀gá, o lè ga, ó má má nà ọ̀gá kiri ni. Ó ní ẹnìkan kóbìnrin, ó kó fáwọn actress, ó kó mọ́tò fáwọn actress. Ṣé ó kọ́lé lẹ́yìn ọ̀gá ni? Ṣẹ́rú ni ẹ lẹ́yìn ọ̀gá ni? Ah, MC lóṣòdì Gbadéwọ̀lù, ọ̀gá ní number one lẹ́kọ̀ọ́. Ẹ lè rírú ẹ̀ mọ̀ bí a kẹ́ máa tẹ̀lé lẹ́yìn.
Èmi ò lè bá yín tẹ́lẹ̀ nu o. Ẹ bá ti rọ́gà mi, ẹ máa bo ọ̀gá yín ti tẹ́lẹ̀ jẹ́. Ọ̀gá pass ọ̀gá, ọ̀gá náà sí ọ̀gá. Ọ̀gá ni à lókè, nísàlẹ̀, lẹ́gbẹ̀ẹ́, left and right. MC na ọ̀gá. Tó bá ra mọ́tò fún ẹ lẹ́nu, má máa lọ ké sí MC o pé ọkọ̀ fàtẹ́sì ọkọ̀ òfò ọ̀dẹ́jọ́ ó yá òfò kò tẹ̀. Tí ẹ lọ bá yàrá tí mi lọ lọ ń ṣe, ó ti yẹn ọ̀gá fáwọn èèyàn mọ́tò. If dem no help you again, dem still dey help another people. Na you be ungrateful, ìwọ ló dálẹ̀. Ọ̀bẹ má lọ máa wáyé ni o. Àbújá lọ́gàá wà, ọ̀gá ló lókè, ọ̀gá ló l'Àbújá, ìyẹn MC. Ọ̀gá ló tún nísàlẹ̀, ìyẹn MC. Ó di eyín. Ẹ ṣe party, tó bá ṣe party, ẹ máa rẹ́ MC. Àbẹ̀yà rèrè, ẹ ní ṣe oríire, ìwọ lè tẹ̀ ọ́ nù. Ẹ ní dún ìsìn ọ̀gá sọ́gà tiẹ̀ lè ní dún ìsìn ni. Ẹni kọ́ ga yín ṣe tán. Ọ̀gá yín ẹni kò bò, ẹni kò ṣe tán sí wa lẹ́nu. Ẹni kò bò bẹ́ẹ̀ MC ṣe bò. Ẹni kò ká yín ṣe nọ́mà. Ẹni kò bò. Ẹ ìgboro láyé wà olóyìn máa ṣọṣọ na by doing so. Ẹ MC àbá o yàrá yà anybody. Bùrẹ́ o ìpass anybody aláyé bò aláyé ní mo pò lẹ́yìn. Ẹ ìbákadé ìbáko ọ́sísì tẹ ìbáko ẹ̀jì fẹ́ ẹ̀jì fẹsẹ̀ múlẹ̀ no empty no ground. Ẹ ọ̀nà fẹsẹ̀ MC àgbà ni. Ẹgbẹ́ mẹ́rin máa wáyé ni wa o. Ó ti yẹ ó yá, mo tẹ̀lé MC, mo kó dógún bá rẹ̀ nà. Ẹ mo tẹ̀lé MC, mo ní mọ́tò. Ṣé mi wà nù ẹni tó tẹ̀lé MC tó sápá ni? Èmi mọ̀ọ́rẹ́ o, ó ti yé yín. So ìsílẹ̀ MC Olúọmọ ò mọ̀ ṣe mọ́ bí. Ó yá o, Ọlọ́run ò ní jẹ́ kí MC Olúọmọ má mọ̀ ṣe mọ́, ó máa máa ṣe náà ni. MC Olúọmọ ó sì tẹ́wọ́ o, àwọn ungrateful ni ò tẹ́wọ́ fún. Bẹ́ẹ̀ MC ṣe ń rán yín lọ London. Ọlọ́run ló ní kó rántí kó rán ọmọ ẹ̀ London. Orí yín burú. Bẹ́ẹ̀ MC ṣe ń rán ìyàwó yín London tó ń ẹ̀pù yín tó bá yín tọ́jú àwọn ọmọ yín, àwọn tó tẹ́ ẹ fún lóyún tẹ́ ẹ tọ́. Olóbùkún yín tó bá yín bọ́ gbogbo wọn ẹ̀ mọ̀. Ókè ọgbẹ́ MC kò lẹ́kọ̀ọ́ ẹ̀ òpó ti tán òkè lọ́gbọ̀n wọn lọ Àbújá ẹ̀ ń ṣeré. Ayé yín ti bàjẹ́. Ìsìn ni wọ́n fún yín mọ́tò lẹ́ní yẹn. Wọ́n ti ẹ̀ fún yín Benz.
Ṣe rí nǹkan tí Mustapha Sego ṣe lánàá? Ó give out more than 41 car yesterday, exotic car, àwọn mọ́tò tó lọ́ọ̀rìn. And then mo wò ó pé nǹkan tó kó nǹkan tí Sego ṣe yìí, this is not the first time tó máa ṣe, and I can say this maybe his third time tí Sego máa ṣe irú nǹkan báyìí. And most of the time, every time tó bá, nígbà tó ti di national chairman gan, nígbà tó wà ní tó yìí wà ní bóyá n ti gbàgbé post tó wà ní time tí MC Olúọmọ jẹ national chairman time yẹn, ní state chairman, sorry. Ó máa every time tó bá ń ṣe birthday ló máa ń give, tó máa ń fáwọn èèyàn ní mọ́tò ní time yẹn. Ẹ wò nǹkan tó ṣe lánàá. I'm so impressed, and mo èmi gan expect pé Sego, Mustapha Sego lè ṣe orúkọ báyìí. But Koko Zaria, ìjà tó wà láàrin Koko Zaria àti MC Olúọmọ, I think Koko Zaria need to be very very patient on it. Tí wọ́n bá sọ wípé ìjà tó wà láàrin Koko Zaria àti MC Olúọmọ máa di báyìí, to be sincere, tó bá sọ fún pé ó máa rí báyìí, àní wọ́n máa dàrú báyìí, máa jiyàn. And Koko Zaria ti jáde, ó ti sọ nǹkan tó ṣẹlẹ̀, but kò sí bí èèyàn ṣe máa wà láyé tí ọ̀rẹ́ méjì bá wà, tíjà bá ṣẹlẹ̀, ẹ má jà. Ẹ tíjà bá ti wá ṣẹlẹ̀, tẹ́ bá separate, ẹ má máa ṣe nǹkan tẹ́ máa fi believe pé a lè padà rẹ́ mọ́. Ní time ìgbà tí MC Olúọmọ wà ní position state chairman, bí everybody ṣe ń praise yẹn, praise MC Olúọmọ nìyẹn. Torí ẹ̀ máa ń sọ wípé tí power bá fi lè shift, tó bá wá sọ́dọ̀ ẹ̀ Sego sì, kó wà very careful, kó máa wo nǹkan táwọn ọmọ èèyàn MC Olúọmọ ń ṣe fún sìn, kó gbà pé ó máa padà ṣe fún òun nígbà tí power yẹn bá shift sọ́dọ̀ ẹlòmíì. Torí ẹni tó bá ń jẹ lábẹ́ ẹ̀ ló máa ń ṣe, ló máa ń praise. Tí power yẹn bá ti lè shift by, ẹ̀rí nǹkan aburú tó ti ṣe. Àmúwà kò sọ́gbọ́n kí aburú máa wà nínú ìwà téèyàn bá máa gbì. We are human, ó máa ṣẹlẹ̀.
Èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa. Sego fún Koko Zaria ní mọ́tò, ó pẹ̀lú ẹ̀wọ̀n tí wọ́n fún ní mọ́tò. And to me, mo rí gẹ́gẹ́ bíi pé tẹ́ bá wo most of achievement lójú ti tèmi o, cause nínú nǹkan tí Koko Zaria sọ, ó lóun achieve anything under MC Olúọmọ, and it's a lie. Ẹ bá lọ wo gbogbo interview ẹ̀, rí bó ṣe praise MC Olúọmọ, but ìjà dé, òun lórí dòwe. Ìjà dé, òun lórí dòwe. Ẹ rí wípé Koko Zaria make statement kan gbà tí wọ́n fún ní, tí wọ́n present car yẹn fún. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
Bá ti lọ bìkan, má la tán. Má máa la tán, dúró lójú kan. Ẹ dẹ̀ wo, ẹ wo sí Ọlọ́run Ọba, kò lè ṣe, kò lè ṣe. Ó ṣe kínní, kò lè ṣe, kò lè ṣe. Ó ṣe kejì, kò lè ṣe, kò lè ṣe. Ó ṣe kẹta, ẹ̀kẹrin lélẹ́yìí o. Mọ́tò ni o, mọ́tò ni o. Èmi lọ fún o, Zaria ló ní o. Ẹ lọ sọ fún wọn lé o. Àwọn òfò tiwa ká máa lọ fi kóbìnrin, àgbà lọ kọ́ àwọn àdírẹ́sì àwọn òṣè yẹn, àfi ń ṣe nǹkan sílùú ni. Èyí tí ò bá tẹ́ lọ́rùn, kó lọ kú dànù.
Ṣe rí statement tó make yìí, kò ń ṣe torí ẹ̀gbọ́n mo ṣe jáde. Koko Zaria ti ṣe program kan, ó ti ṣe fídíò kan tó sọ so many things tó yẹ pé ọ̀rọ̀ tó sọ yẹn gan tún implicate ẹ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn gan tún implicate ẹ̀. Mi ì fẹ́ repeat ọ̀rọ̀ yẹn, but ẹ lè rí, ẹ lè wo fídíò yẹn tó sọ bí òun àti MC Olúọmọ ṣe bẹ̀rẹ̀, bó ṣe jọ àwọn èèyàn tí wọ́n bó ṣe pa Sáúlà, bó ṣe pa Tomboy, bó ṣe pa àwọn èèyàn lóṣòdì, bó ṣe wà involve, tó yẹ pé ọ̀rọ̀ yẹn gan lè implicate ẹ̀. Ẹ túbọ̀ èyí tó sọ mí báyìí again. Ṣe rí, there are some things lójú ti tèmi ti máa ń jẹ́ káwọn èèyàn understand pé tíwà àtèèyàn bá ń jà, má rò wípé ó lè jẹ́ break, ó lè jẹ́ pé time yẹn àjọṣepọ̀ yín méjèèjì, tẹ́ bá jọ ṣe nǹkan kan papọ̀, èyí méjèèjì ẹ̀ lè last. Lọ́lọ́run fi rọra fi space yín láàrin méjì. Tí side kan bá wá ń sọ nǹkan tí ó jẹ́ pé ẹnìkejì ò ní gbàgbé mọ́, ìjà yẹn ò ní parí títí láéláé mọ́. Ẹ jẹ́ ìlẹ́jọ́ ní àǹfààní tẹ̀lẹ́jọ́ ṣe fúnra yín. So to me, Koko Zaria ní láti calm down anytime tó bá ti ń sọ̀rọ̀, torí everybody mọ ẹni tí Koko Zaria rìn fast nínú fídíò yẹn. Sego tó ń ṣe nǹkan lé ní, no doubt about it, Sego ti try as state chairman pẹ̀lú nǹkan tó ti achieve. He has achieved a lot. Even maturity tí Sego ń lò pẹ̀lú MC Olúọmọ, I really love it. Yes, ìjà yẹn lè wà ń bẹ̀, but Sego yìí ń lo maturity yẹn. Tí wọ́n bá dé party, Sego máa ra dúró ẹ̀ ní àwọn tó wà lẹ́yìn ẹ̀ ló máa pariwo mọ́ àwọn boys MC Olúọmọ, àbí tó bá rí MC Olúọmọ ẹ̀kọ́ ní Sego tó máa wò ó tiẹ̀ ni. Maturity ni. Ìjà lè délé ni, kò túmọ̀ sí wípé ẹ ní parí ẹ̀ mọ́. Koko Zaria ti praise MC Olúọmọ so many times. Èmi jẹ́ believe pé kò sẹ́nìbọ̀ tó kì í ṣàṣìṣe. Yes, MC Olúọmọ ò pé, ó lè kù sáwọn ibì kan. Sego tẹ̀ ń tẹ̀yìn yẹn náà, òun náà máa kù síbì kan. Tó bá kúrò ńbẹ̀, ibi tó kù sí yẹn, ẹ̀yin boys ẹ̀ máa tó fi bu. Ibi tí MC Olúọmọ kù sí, òun ni àwọn tó wà lẹ́yìn ẹ̀ fi ń bu yẹn. Àṣírí ẹ̀ ló ń tú síta yẹn. Kò jẹ́ sí anybody, kò sí bó ṣe lè perfect tó, wàá kù síbi kan ṣáà ni. Tí a bá wá lè protect ṣùgbọ́n ara wa, ta ló wá fẹ́ kó protect ẹ̀? Èèyàn kì í ja ìjà àjàdíjú pé ṣé àfikẹ́ ni ikú, àfikẹ́ ni ikú. So no matter how it is, èmi believe pé Koko Zaria ní láti calm down lórí ọ̀rọ̀ MC Olúọmọ. Two of you are best of friends. Tíjà bá dé, mọ nǹkan tó máa sọ tó ní fi tarnish image MC Olúọmọ. Kí MC Olúọmọ náà jẹ́ mọ́ ẹbí ò pé MC Olúọmọ yìí sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Koko Zaria lágbà tó ti ṣẹlẹ̀, but òun náà ti take àwọn action kankan ní time kan nígbà tí Saheed Òṣùpá wá play fún, tí wọ́n fẹ́ máa kọrin ọ̀tẹ̀, tí mo rò pé Saheed Òṣùpá gan ò ní láti ṣòro nǹkan báyìí, because everybody ló mọ relationship wọn. Ìjà dé ni, torí Koko Zaria wà very loyal sí MC Olúọmọ to the core.
Everybody jẹ́ mọ̀, ó jẹ́ gbé sójú, ó jẹ́ ready láti kú fún MC Olúọmọ àdẹ́n. But ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, gbogbo nǹkan tó jọ ṣe ní kọ̀kọ̀ tó jẹ́ pé ṣùgbọ́n MC Olúọmọ wá bẹ̀rẹ̀ sí ń tú síta. Ìwọ náà ní a lot táwọn èèyàn mọ̀ tó jẹ́ ṣùgbọ́n ẹ̀ táwọn náà lè tú síta. Má jà àjà yẹn díjú pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin ìwà àti MC Olúọmọ náà, ẹ̀yìn lè parí ìjà yẹn. Àmọ́ kí Sego náà máa fura, at any time something like this can happen. Wọ́n á fi ṣùgbọ́n ẹ̀, wọ́n á fi bu tó bá sí power mọ́. I won't say more than this. My name is Lekuchi Oyeyemi.